Àti kékeré lọmọ erin tẹ́ ẹ ríhun ti tóbi ju ọmọ ẹpọ̀n lọ o. Àìlọ́ràá gbòǹgbò a sì gbọ́dọ̀ fi wé ajígbẹ́nàkú. Kànnàkànnà ti wà nà ọmọ ọ̀gá báyìí, ìjà ń bọ̀ o. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn má ti pàṣẹ ò rí pé kí wọ́n lọ wó plaza ọjà ńlá ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel dànù, eléyìí tó wà nílùú Ìjẹ̀bú Òde. Gbẹ́ngà Daniel débẹ̀, ó wòkè, ó ní ẹ̀yin èèyàn ṣe é mọ̀ rírú ìwà báyìí, ẹ rí pé ọ̀tá ajé làwọn èèyàn wọ̀nyí. Irú èèyàn wo ni ká pe irú ìjọba tó wà lóde yìí? Ìṣe wọn dàbí òkú tí ò mọ ìyà ń dágọ̀. Oníkẹ́sì mọ́ wò ó, ọ̀rọ̀ ọ̀hún ti wà níwájú ilé ẹjọ́ tipẹ́tipẹ́. Ilé ẹjọ́ sì ti pàṣẹ pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan ilé yìí, ṣùgbọ́n ṣe mọ̀ póru là á ṣèkà, ẹni wọ́n bá ṣe lọ́sàn-án kan ò ní fara re lọ. Eléyìí ló fà á tí àwọn tó ń jẹ́ awolé ọ̀hún tó ń fi lọ bẹ̀ láago 3 òru o láti gbìyànjú láti dalé gíga gògòrò ọ̀hún tó jẹ́ olóbìtìbìtì bílíọ̀nù náírà wó lulẹ̀, nítorí pé Abíọ́dún pàṣẹ pé kí wọ́n lọ wó kinní ọ̀hún dànù ni. Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí í gbé wọn ṣépè, tí wọ́n sì ń sọ pé áà, irú ìlú wo leléyìí, irú ìjọba wo lèyí tí ń lọ lọ́wọ́ nípìnlẹ̀ Ògùn o. Inú eléyìí ni gbogbo wọn wà tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ò rí nǹkan ṣe sílùú, ṣùgbọ́n eléyìí tó tún dáa tí wọ́n tún ń gbé ṣe, níṣe ni wọ́n ń gbìyànjú àti bàájẹ́ tí wọ́n fẹ́ da gbogbo ẹ̀ lójú bolẹ̀. Ẹni tí wọ́n ń ṣe Gbẹ́ngà Daniel ó fi ọ̀rọ̀ ọ̀hún sí pé inú lóko ẹyẹ ń gbé o, àti pé ọbẹ̀ yìí mì níkùn àgbà, ohun tí alátiṣe ó ṣe yóò ṣe é fún rẹ̀ tó bá tó àkókò ni. Ọlọ́run ọba mi ó ṣàánú fún wa. Bàbá yìí débẹ̀ pẹ̀lú jìnnìjìnnì, pẹ̀lú bó ṣe wọ ṣòkòtò àti bàtà lápá ìyáka o, látàrí ìròyìn láabi eléyìí tó dé sí tí ìgbọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ plaza ìyàwó rẹ̀ ọ̀hún tó jẹ́ olóbìtìbìtì bílíọ̀nù eléyìí tí wọ́n fẹ́ wó lulẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. Lákòókò tí wọ́n ń gbìyànjú àti wó kinní ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ti ya bobẹ̀ tí wọ́n sì ń sọ pé àwọn ò ní gbà kí ìjọba tó wà lóde yìí kó ba gbogbo nǹkan tó dáa jẹ́ o. Èpè ló ń rọ̀ bí òjò lórí ìjọba, pàápàá jùlọ lórí gómìnà ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìgbésẹ̀ eléyìí tí ó ń gbìyànjú àti gbé lórí ọ̀rọ̀ ọ̀hún. Kọ́lọ́run ọba mi ó ṣàánú fún wa, kó gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ wa tá a sọ ọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn o láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.